Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òfin ọlọ́dún 6 de àwọn ilé ẹ̀kọ́ gíga aládàáni. Ẹni tí ó jẹ́ obìnrin ajìjàgbara ni ó ti kọminú látàrí bí wọ́n ṣe ń ṣekú pa àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ gbajúgbajà olórí ẹ̀sìn Islam ni wọ́n ti fi òfin dè látàrí bó ṣe bu ẹnu àtẹ́ lu àwọn gómìnà àti Tinubu. Òjíṣẹ́ Ọlọ́run Dachomo ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti kọ àǹfààní láti lọ sí àwọn orílẹ̀-èdè bíi Australia àti Austria lọ́fẹ̀ẹ́. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣekú pa ògbóǹtarìgì ẹnìkan tó jẹ́ ajínigbé tí wọ́n sì ṣe ìràpadà àwọn ẹni mẹ́rin. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ FIBA ni wọ́n ti mọ àwọn orílẹ̀-èdè tí wọn yóò máa kojú. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òfin ọlọ́dún 6 de àwọn ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga aládàáni àti ilé ẹ̀kọ́ gbogbonìṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ náà ṣe ti wáyé láti ìgbìmọ̀ kan tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí lọ ní ìbámu látàrí bí àwọn ìgbìmọ̀ náà ṣe bu ọwọ́ lu ìgbésẹ̀ yìí fún ẹ̀ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àtúnṣe yìí wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti mú àtúnṣe bá àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Túnjí Aláùsá, alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ṣe ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná lẹ́yìn ìpàdé èyí tí ó wáyé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àkọsílẹ̀ tí àjọ JAMB mú wá ni ó fi hàn wípé mílíọ̀nù 2.3 ní àwọn ènìyàn tí wọ́n fi orúkọ sílẹ̀ láti lọ sí ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá kojú àfojúsùn láti ṣe ìrónilágbára fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Nítorí náà ni wọ́n ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹni tí ó jẹ́ obìnrin ajìjàgbara Aisha Yesufu, òun ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn látàrí ikú àwọn ọmọ ológun tí ó ń wáyé lójoojúmọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí arábìnrin náà fi léde. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ó ń kọ òun lóminú wípé àwọn ọmọ ológun wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n pa lójoojúmọ́. Kí ni ojúṣe àwọn aṣòfin ní orílẹ̀‐èdè Nàìjíríà tí wọn kò lè dáàbò bo àwọn ará ìlú? Bákan náà ló rọ àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi wípé àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn láti wá ṣe àlàyé àwọn nǹkan bí nǹkan ṣe dé dúró nípa ti ọ̀rọ̀ ààbò fún àwọn ará ìlú àti àwọn ọmọ ológun tó fi mọ́ mọ̀lẹ́bí wọn. Aisha Yusuf kọminú nípa ti ìrètí àwọn mọ̀lẹ́bí tí àwọn ọmọ ológun yìí fi sílẹ̀ lọ, wípé kí ni àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ṣe láti ṣe àtìlẹ́yìn fún àwọn ará bíyè. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ohun tó ṣẹlẹ̀ sí àwọn mọ̀lẹ́bí àwọn ẹni wọ̀nyí jẹ́ ohun tó yẹ kí a mọ̀, àti pé ọ̀nà wo ni àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin fi ń ṣe ìtọ́jú àwọn ará bíyè. Ẹni tí ó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ti ẹ̀sìn Islam ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti fi ọwọ́ òfin dè wípé kó má láǹfààní láti tẹ̀síwájú mọ́ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Damaturu ní ìpínlẹ̀ Yobe. Wọ́n ní ẹni yìí tí orúkọ rẹ̀ jẹ́ Sheikh Alkali Abubakar Zaria ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n gba ohun tó ní ṣe pẹ̀lú gbohùngbohùn lọ́wọ́ rẹ̀ lásìkò tó ń ṣe ìwàásù rẹ̀ ní mọ́ṣáláṣí kan tó wà ní ìpínlẹ̀ Yobe. Wọ́n ní nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn gómìnà lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọn kò ṣe ojúṣe wọn dáadáa. Eléyìí ló jẹ́ kí wọ́n gba gbohùngbohùn lọ́wọ́ rẹ̀ tí wọ́n sì fi òpin sí ìrìn àjò ètò ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ láìpẹ́ àsìkò. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ kàn ṣe ti wá jáde sí gbangba wálíà Tó sì rọ gbogbo àwọn alátìlẹyìn rẹ̀ wípé kí wọ́n lọ fi ara balẹ̀, kí wọ́n sì gbà wípé bó ṣe yẹ kó wáyé náà ni ó ti wáyé yẹn. Ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run tí ó wà ní ìpínlẹ̀ Plateau, Reverend Ezekiel Dachomo, ni ó ti sọ dímọ̀ pé nígbà kan ní àwọn orílẹ̀-èdè bíi Australia, Austria àtàwọn orílẹ̀-èdè kan nílẹ̀ òkèèrè fóun láǹfààní láti wá sí ọ̀dọ̀ wọn ní lọ́fẹ̀ẹ́ látàrí bí wọ́n ṣe ń dúnkokò mọ́ ẹ̀mí rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan wípé òun kọ àwọn àǹfààní wọ̀nyí sílẹ̀ láti dúró sí orílẹ̀-èdè Nàìjíríà láti lè jà fún àwọn Kìrìsìtẹ́nì èyí tí wọ́n kọlù ní ìpínlẹ̀ Plateau, pàápàá ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Dachomo, ẹni tí ó sọ eléyìí dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní àná, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé kódà àwọn mọ̀lẹ́bí òun àti àwọn ọ̀rẹ́ tó fi mọ́ ojúlùmọ̀ ni wọ́n ń sọ di mímọ̀ fún òun pé kóun fi àǹfààní sílẹ̀ láti tẹ̀lé ìgbésẹ̀ tí àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè yìí tí wọ́n fi ránṣẹ́ sí òun, ṣùgbọ́n òun sọ di mímọ̀ fún wọn wípé òun kò ní lọ, orílẹ̀-èdè Nàìjíríà ni òun yóò dúró sí láti máa jà fún ẹ̀tọ́ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń ṣe ìkọlù sí. Kódà kó di wípé òun fẹ́ jáde kúrò láyé, òun yóò sì máa dúró sí orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé àwọn Fúlàní yìí wọ́n dẹ́kun àwọn ìwà èyí tí wọ́n wò láti máa kọlù àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti 4 Brigade ti ìpínlẹ̀ Edo ni wọ́n ti ṣekú pa ògbóǹtarìgì agbésùmọ̀mí ajínigbé àti àwọn ikọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àṣeyọrí yìí ni ó wáyé. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe alukoro wọn fún àjọ tí àwọn ọmọ ológun wọ̀nyí, ìyẹn Captain Kennedy Nwanyawo, ṣe ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn ní àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn ṣe àṣeyọrí yìí pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti ìpínlẹ̀ Edo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ògbóǹtarìgì ajínigbé yìí ló ti ń da omi àlàáfíà ìlú rú nínú igbó kan. Wọ́n ní àwọn kọlù, àwọn sì rí pé àwọn gba ẹ̀mí lẹ́nu rẹ̀ tí wọ́n sì dóòlà ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ń ṣe láti rí pé àwọn ará ìlú wọn ní ààbò tí ó dájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ The Tigress ni wọ́n ti mọ ẹni tí wọ́n yóò máa kojú ní ìpele kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé àwọn agbábọ́ọ̀lù tí ń sọ bọ́ọ̀lù fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe é ní àná òde yìí, ikọ̀ agbábọ́ọ̀lù The Tigress orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Colombia, Philippines, Germany, South Korea àti France, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Bákan náà ni wọ́n ní ìlú Lyon ní orílẹ̀-èdè France ní àwọn ìfigagbága yẹn yóò ti máa wáyé. Ẹ má gbàgbé, níbi ìdíje Olympic ti ọdún 2024 ní ikọ̀ agbábọ́ọ̀lù The Tigress ti dábíẹ̀dùn rọ̀ bí òwe fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.